Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lẹ́tà Fúnkẹ́, lẹ́tà Fẹ́mi Adébáyọ̀.
Kò gbọ́ nánà.
Lẹ́tà Fúnkẹ́, lẹ́tà Fẹ́mi Adébáyọ̀.
Báwo ni Fẹ́mi Adébáyọ̀ ṣe máa sọ pé, báwo ni Fẹ́mi Adébáyọ̀ ṣe máa sọ pé àní ṣe after party?
Ẹ ti pé kí n sọ fún
After party a máa After party a máa ṣe after party.
Ìyẹn lèmi wá dé fún.
17 million ẹ̀ wọ́n bá yọ.
Gbogbo mo fi dé ní 35.
Ẹ yé zoom wọn bí àyà wa. Ìyẹn lè máa lọ gbé sí
Ibrahim. Matuwa. Ibro. Apàṣẹ.
Bí àyà wa bá ṣe rí ní kẹ́ ṣe.
Apàṣẹ. Apàṣẹ. Nígbà wo ló ti wọ́n lọ fún
Wọ́n lọ bá wọn wá lórí.
Má lọ lọ lọ. Ẹ ò báyìí ká sọ pé kí ló tí ọ̀rẹ́ ẹ̀ máa fà ní ṣe after party? Mú ìwà rẹ̀ mi wá káàkiri.
Ọ̀dà ẹ jẹ́ ká máa jó àbí ìdìbò ẹ jẹ́ ká fún yín.
Èmi lọ sọ́yọ̀ lánàá. Bí mi ṣe mú èmi àti ó kàn pariwo.
Ọ̀yọ́ ti di ilé.
Sẹ́ẹ̀tì àwọn ọlọ́ládé ló sá fún
Wẹ́dẹ́. Ọtún kúta jẹ.
Wùmí èwo lè
Ó sọ pé ó pè lẹ́yìn.
Òkè Dẹ̀yìn ó yà.
Ibrahim tíátà. Ibrahim tíátà. Ẹ ìwọ 13.
Lẹ́yìn
13.
Epa.
Media.
Ah, yeah.
Media.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ face me by then. Thank you. Please, can you move back?
Ṣé àwọn kan ti ṣe ń sọ?
Yes.
Èmi àfẹ̀dé àná. Amira ṣe ní ṣe after party. Àwọn ò fẹ́ gbọ́ kò sí after party o. Chairman Amir máa gbé yẹn wá pé kò sí after party o.
People should stop pushing now.
Ata ló lọ́wọ́ yìí, máa gé ọwọ́ yẹn kúrò bẹ́ẹ̀ o. Àbí kẹ́ yọ ọwọ́ yẹn.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ.
Sátà.
Àjọ Rẹ́mọ̀ ìbàrẹ̀ ìbọn náà. Rẹ́mọ̀ ìbàrẹ̀ ìbọn náà.
Ẹ lọ fọkàn balẹ̀. Sọ́tà.
Ajé. Ajé.
Wọ́n lè ṣe nǹkan tá à ń sọ yìí.
After party. After party. After party. After party. Olè lọ mú ìwọ mi lọ. Àti ìjọ ṣe after party lẹ́yìn mẹ́ta yìí.
Ẹ máa dúró tán.
A máa dúró. Àmì àti máa ṣe after party. Báyọ̀.
Ọ̀yà ibi náà la máa wà. Tí kékeré náà.
Wọ́n ṣe tán, wọ́n ṣe tán, wọ́n ṣe náà nìyẹn.
Ilẹ̀ agbára.
After party
Bọ̀bọ̀ máa pa mí ṣá. Lọ́dún sọ́dún mi. Ẹ̀yin pípé ẹ má mọ̀ yọ wíìgì lórí mi. Ẹ má mọ̀ yọ wíìgì mi. Ọmọ gbé bọ̀bọ̀ ẹlẹ́mìí ẹṣin ni.
Ẹlẹ́mìí ẹṣin ni. Alẹ́ lè lọ ní pé kó sílẹ̀kùn méje. Ilẹ̀kùn
Ó máa ṣe kò ní waste time rárá náà. Ẹ ó yá. Àmàlà ṣe wọn lẹ́nu brother. Good to see you. Látà ìbàrẹ̀ o. Ọlọ́run. Wọ́n náà change the location. Okay. Dúró mi kan ká tiẹ̀ jókòó ká kọ̀ sáyé. Jókòó mi kan ká tiẹ̀. Má fọ́n rí.
Nífẹ̀ẹ́, nífẹ̀ẹ́, wá gba ṣẹ́ tó wá bí wá. Mami pè ló. Mami.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.